1 million nílẹ̀ yìí, ṣùgbọ́n torí pé ẹ̀yin ìyá àlùbáríkà dáṣẹ̀ wọ bílẹ̀nì tí iléyà tún wá ń bọ̀, aṣọ di 500,000.
Ìdẹ̀ra níjọ.
Ìlera ní jàre.
All right now, kò sọ́wọ́.
Ah, Lucy, congratulations, sir. Yes, sir.
Skylight Towers Homes and Property, èní ni wọ́n ń fún àwọn àgbà òṣèré nílẹ̀ nílùú Ìbàdàn ní Ìdẹ̀ra Estate. Lára àwọn tí wọ́n jàǹfààní ilẹ̀ wọn náà ni ẹ̀ ń wò yìí. Ẹ jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀.
Ẹ̀mí yín ni ó gbé, ẹ̀mí yín ni ó kọ, ẹ̀mí yín ni ó gbé bẹ́ẹ̀. Wọn ní rògbò yín wá bẹ́ẹ̀, inshallah. A rí yín ní Ìdẹ̀ra Estate, kí ló ṣẹlẹ̀?
Òkìkí kàn pé ibì kan wà tó ń pè ní Dẹ̀ra. Bá ní ibi wá jẹ́ Dẹ̀ra, ẹjẹ́ mi náà ò débẹ̀. Mo dẹ̀ débẹ̀, mo rí kó òótọ́ ni. Ah, èmi náà ní kíní ìtọ́sí mi náà. Ibi tó ń pè ní Dẹ̀ra, èmi náà fẹ́ kàn ń bẹ̀. Nígbà máa débẹ̀, mo rí pé kì í tiẹ̀ ṣe mí nìkan, àwọn èèyàn ńláńlá náà tún ti wà tán ti àwọn aráàlú òyìnbó náà ti lọ́wọ́ síbẹ̀ tán ti ń ralẹ̀ tán. Ibi tó ń pè ní Ìdẹ̀ra Estate yìí, mo fi àsìkò yìí rọ gbogbo ìwọ tí landlord tán nílá, ìdẹ̀ra ti débí, tètè máa bọ̀ kó wá gba ìdẹ̀ra tiẹ̀. Ju kọ́kọ́rọ́ landlord sí kí wọ́n náà máa bọ̀. Ìdẹ̀ra ti bí báyìí yóò bọ̀ lára àwọn tó máa gbádùn pọ̀. Àwọn aráàlú òyìnbó wọ́n gbọ́n nígbà tí gbọ́ pé kíní circular road yẹn bí báyìí lọ́gbà ndóníkà kí wọ́n ṣe ń sáré wá nìyẹn.
Láti tẹ̀ pa síbí.
Àwọn kan tó wá gbọ́ pé kíní airport wa bí ó tún ti di international airport, pé táwọn bá ti sọ̀kalẹ̀ nù bàálù kan yà ṣe kọ́ṣọ́ síbí. Ìdẹ̀ra ti mú gbogbo nǹkan sílẹ̀, ó ti mú Ìdẹ̀ra Estate, ó ti mú un lẹ̀dẹ̀ wá. Tètè máa bọ̀ kó wá ṣoríire.
Ẹ̀yin tí a fẹ́ darapọ̀ mọ́ wa, tẹ́yìn náà fẹ́ kópa nínú Ìdẹ̀ra Estate, ẹ wo abẹ́ ètò tẹ́ ń wò yìí ní comment section, àti pin nọ́mbà wọn síbẹ̀. Ẹ pè nọ́mbà yẹn, direct call, WhatsApp call, any of the number tẹ́ bá pè. Iléeṣẹ́ Skylight Homes and Properties, ibẹ̀ ní ti bára yín.
Níbí yìí, tẹ́ ẹ bá ti sanwó gàkúdígà wò ná.
Gàkúdígà wò ná.
Owó rẹ̀ ọjà ₦500,000.
Kí ni mọ̀ ní?
Ó bá ti gbé kalẹ̀ báyìí nísìnyí, mọ́ kọ́lé ẹ lọ láìpẹ́ láì jìnnà. Ìwọ náà ìpàdé àwọn landlord, ìwọ náà gbọ́dọ̀ jẹ́ kan nù wọn.
Jẹ́ ọ̀kan lára àwọn tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti ní ilẹ̀ sínú Ìdẹ̀ra Estate. Tá a bá ń sọ pé ibìkan ìdẹ̀ra, ibi tí Ọlọ́run yàn láti jẹ́ kí ara dẹ̀yàn ni. Ìgbà táwa gan dé bí, àwa gan mọ̀ pé yes, atẹ́gùn ìdẹ̀ra ń fẹ́ sí wa. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ máa bọ̀, àní ẹ wá ralẹ̀ sí bí ìdẹ̀ra là ń pè bí ó fìyàn lọ́kàn balẹ̀. Ibi téèyàn bá ń wá gbogbo ìgbà tí ò sẹ́ni tó disturb ẹ̀ pé kílẹ̀ ń wá ń bẹ̀, àwọn ọmọ onílẹ̀ dé, ṣe rí i pé ìrọ̀rùn ló bá dé. 1 million náà ń ta ilẹ̀ bí báyìí, ṣùgbọ́n nítorí iléyà promo, wọ́n ti já sí 500. Ẹ̀yin tèmi lamẹ́ríkà, ní Canada, ní UK, ah, ẹ wo mi o, ìyá ọlọ́mọ púpọ̀ ló ń bá yín sọ̀rọ̀ yìí o. Mi ò lè purọ́ fún yín o. Ẹ wá ralẹ̀ síbí kí ara ṣe kíni.
Ara dẹ̀ yìí.
Ẹ kú oríire o.
Yes, ma.
Ah, gbogbo ẹ̀yin èèyàn, ẹ kú oríire. Oríire ńlá ló dé bá wa yìí o.
Èmi Ìyábọ̀dé Ògúnṣọlá tí a mọ̀ sí Ẹfúnṣetán Aníwúrà, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ iléeṣẹ́ Skylight Tower fún oore ọ̀fẹ́ ńláńlá tí a rí gbà ní ọwọ́ wọn.
Estate, ah, estate yìí, àìbẹ́ẹ̀ rí, iléyá ti wọlé tán. Wọ́n wá gbé kalẹ̀ fún wa ní pọ́ńtọ̀ níbi tí oríire ti ń ṣàn. Oríire ń ṣàn bí o. Èmi ti rí ìran ńlá ńgbà tí mo dé bí báyìí o, torí pé Ọlọ́run fẹ́ fi bí ìṣe ilẹ̀ ìtúsílẹ̀ ni o. Ilẹ̀ ìtúsílẹ̀, ẹ kọ sílẹ̀ lónìí bí mo ṣe wá yìí, ẹ kọ sílẹ̀ pé ìyá ẹ̀fọ́ ṣe tán mọ̀ parọ́ kan, ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá débi lẹ́ mọ̀ wípé òótọ́ ni mo pa, kì í ṣe irọ́. Ilẹ̀ tèmi, ibẹ̀ mo ti ń bọ̀ ní ìsìn.
Wọ́n ti fún wọn lẹ̀ tí wọ́n báyìí lénìí.
Ibẹ̀ mo ti ń bọ̀ yìí, mo ti rìn lọ bẹ̀, mo lọ wo, mo lọ rin gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ibẹ̀. Bí wọn náà bá ti ń fẹsẹ̀ tẹ bí ọmọ pọ̀ sí fún rere ni.
Àmín.
Bó ṣe máa rí nìyẹn.
Àmín. Ẹ̀yin nọ́mbà tí wàá pè láti rà lẹ̀ lọ́dọ̀ wọn, láti patronize wọn, á ti pin ẹ̀ sí comment section lórí nǹkan tá à ń ṣe yìí. Yẹ̀ wò kí wọn náà pe nọ́mbà yẹn, WhatsApp call ni, direct call ni, call that number, ẹ negotiate. Mẹ́rin ló fẹ́, márùn ló fẹ́, kó pọ̀ kó pọ̀, ṣùgbọ́n ìwọ náà tètè nípa nínú ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
Kí lórúkọ rẹ? Ìdẹ̀ra, Ìdẹ̀ra ní Skylight o, Ìdẹ̀ra, Ìdẹ̀ra.
Ẹ tiẹ̀ sọ̀rọ̀.
Iléeṣẹ́ Skylight, ẹ wọ́ kọjá bẹ́ẹ̀ o. Èmi náà ti sáré wá, mo ti bí mo ṣe gbúròó, èmi náà wá ara tèmi náà ń bẹ̀. ₦1 million ó ti wá sọ di 500 torí iléyà tó dé yìí. Mo gbàdúrà fún yín, ìbànújẹ́ ò ní wọnú ayé yín o, iléeṣẹ́ yín ò ní jóná o. Ẹ̀yin kẹ́ńtẹ́ bá fẹ́ ra ilẹ̀ láti ìlú òyìnbó ni, l'Amẹ́ríkà ní London ní, tí ẹ bá fẹ́ ra ilẹ̀, Ẹ wo, ẹ kàn sí iléeṣẹ́ Skylight. Ilẹ̀ tí wọ́n confam ni o, wọn ní báyúbáyú kankan nú. Wọ́n náà wàá mú tiẹ̀ ń bẹ̀ o, ìbànújẹ́ ò ní kẹ́ o.
Àmín.
Wọ́n ní owó kì í wá wọn nílé ajé, owó ò ní wọ́n yín gbà kọ̀ọ̀kan.
Àmín.
Wọ́n ní dẹ̀ra ní kíta wa ọjẹ́ o.
Ìdẹ̀ra ní kíta wa jẹ́. Tọ́gẹ̀dẹ̀ bá ti pọ́n.
Tinú ẹ̀ á dẹ̀ o.
Ìdẹ̀ra ní kíta wa jẹ́.
Ní Mọ́tàláì.
Ní Mọ́tàláì.
Alihamdulilayi.
Welcome to ní Mọ́tàláì Estate.
Adúpẹ́ ní ọwọ́ Skylight. Àwọn ni wọ́n gbó sùnsùnsùn ni wọ́n gbé estate kalẹ̀ gbà. Estate tó tóbi, wọ́n gbé sí ìlú tó tóbi gbà.
Lórí àpáta.
Wọ́n gbé sí ìlú tí a ti ní bá ọmọdé lórí Olúbàdàn wọn láíláí, àfàgbàlagbà.
Bẹ́ẹ̀ni, ọlọ́mọdé ara ìjà.
Subhanallah, ẹ̀mí wógùn.
Àmín.
N tá à ń wí ni ọ lọ bí rẹ̀ ju gbogbo rẹ̀ lọ.
Ju gbogbo rẹ̀.
Èyí tá a wí ni wípé kó ń kálukú ọ wá mú tiẹ̀.
Tó bá tètè tán, ìwọ ò ní rí ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí wọn náà lè rí tiẹ̀.
Kó lè rí tiẹ̀. Wá mú tiẹ̀ o, wá mú tiẹ̀ o, wá mú tiẹ̀ o. Mo tuntun wí lẹ́ẹ̀kan sí o.
Wá mú tiẹ̀.
Lógùdù ló kọ tèmi o, kì í ṣe pé wọ́n ṣe júwe níwọ̀n bàbí ibà náà kọ́, wọ́n fi bẹ́ẹ̀ ń bòkun lẹ́yìn. Èmi ti ní tèmi ń bì í. Yes, orúkọ tèmi ni Tówóṣe Isiaka, tí gbogbo àwọn olólùfẹ́ mi mọ̀ sí Lógùdù. Wọn a tún mọ̀ pé Lógùdù Bẹ́ńbò. Mo dúpẹ́ lọ́wọ́ Starlight.
Wọ́n ti fi hàn yín.
Lágbára Ọlọ́run.
Lógùdù Bẹ́ńbò.
Orígun mẹ́rin ló ní, kì í má ṣe ráǹdì.
Lógùdù Bẹ́ńbò.
Kì í ṣe bí ilé Fúlàní, ó ní orígun mẹ́rin báyìí. Tó lọ báyìí, tó yí báyìí, odidi one plot ni wọ́n gbé lé mi lọ́wọ́. Ah, ẹ mà ṣe, àdúpẹ́ o, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Fáǹfààní ẹ̀yin èèyàn wa, ilẹ̀ wà ń bí o, ilẹ̀ wà ń bí tó dájú tí kì í ṣe ilẹ̀ bọ́ bá dọ̀la ó yá kẹ́rù rẹ̀, irọ́ o. Ilẹ̀ gidi wà níbí yìí ní Ẹgbẹ́dá Túbà, Àbà Ọ̀gọ̀, ibẹ̀ láwa yìí. Wọ́n ti fún èmi ń tèmi o, kẹ́yìn náà wá ara tiyín o. Ẹ pè á, á mú yín débẹ̀, á fà yín lé wọn lọ́wọ́. Ọlọ́run ní fi gbogbo wa lẹ̀. Iléeṣẹ́ yín ò ní jóná o, iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o. À ń dunnú lẹ́nìí, inú yín ò ní bàjẹ́ o.
Ẹ̀yin tí a fẹ́ darapọ̀ mọ́ wa, tẹ́yìn náà fẹ́ kópa nínú Ìdẹ̀ra Estate, ẹ wo abẹ́ ètò tẹ́ ń wò yìí ní comment section, àti pin nọ́mbà wọn síbẹ̀. Ẹ pè nọ́mbà yẹn, direct call, WhatsApp call, any of the number tẹ́ bá pè, iléeṣẹ́ Skylight Homes and Property, ibẹ̀ ni ẹ ti bára yín. Gbogbo lẹ́tà ń wò yẹn, wọ́n ti ń gbé bẹ́ẹ̀ o, wọ́n ti ń gbé bẹ́ẹ̀ o. Kẹ́ ẹ lè bá mọ̀ wípé ibi tí ilẹ̀ wà kì í ṣe inú igbó, gbogbo bí iná ti ń gbé. Àwọn lẹ́tà ẹ̀rí yẹn, wọn kọ́ pamọ́ síbẹ̀ o. Àwọn èèyàn ti ń gbé gbogbo bẹ́ẹ̀ ni o. Àwọn tó dẹ̀ ń gbé bẹ̀, wọ́n lọ ṣiṣẹ́ ní secretariat, géètì, Òjé, wọ́n lọ káàkiri ìgboro, gbogbo bí tẹ́yìn náà ti ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ lágídígbò gan. Àwọn tí ẹ wò tán ń gbé bẹ̀ yẹn, ìgboro náà ti ń lọ ṣiṣẹ́. Àwọn ọmọ wọn lọ school, àwọn náà nájà, wọ́n ní cooperative, gbogbo nǹkan téèyàn ń ṣe náà ń ṣe, wọ́n sì nínú igbó. Ìyẹn ló sọ fún yín wípé tẹ́wọ̀n èèyàn bá lè máa gbé bẹ̀ yẹn, a jẹ́ pé ẹ̀yin náà ẹ lè ra lẹ̀ ń bí, ẹ lè bẹ̀rẹ̀ sí ní sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Tó bá rí bákan náà mà.
Tó bá rí bákan náà,
ẹ bá mi rà.
Ẹ kówó lè o. Ẹ̀yin èèyàn mi, ọ̀pọ̀ ọ̀rọ̀ wọn ní kò kágbọ̀n. Ibi tí kò bá ti sóòótọ́ lèèyàn ti máa ń rojọ́ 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 tẹ̀mí ẹ̀ máa fẹ́ já. Tó bá jò tọ́ ni, tó bá ti sọ ṣókí ọbẹ̀ ògè. Ẹ ṣáà ti gbọ́ nǹkan tí sister mi Dúpẹ́ Jáyésinmi tó sọ from all over the world. Ẹ wá, àwọn ọ̀rẹ́ mi kan láti Dublin, láti Belfast, wọ́n ti wá ralẹ̀ síbí báyìí already. Láti France, wọ́n ti ralẹ̀ síbí already because International Airport Ìbàdàn, Circular Road, gbogbo ẹ̀ àwọn ní neighbors. And like Dr. Hamzat said, ẹ wo gbogbo ọbẹ̀ yẹn, kò ń ṣe àwọn òkú ló ń gbé bẹ́ẹ̀ o.
Èèyàn ni.
Àwọn èèyàn ni o. Tí ò bá dá yín lójú, Bíńtà Ayọ̀ Mọ́gàjì, corner piece kan náà, àwọn corner pieces tèmi rè. Kò ń ṣe fòlé o, kò ń ṣe rúgbẹ̀rúgbẹ̀.
Ṣé ẹ ti gbalẹ̀ tí ṣé ẹ ti débẹ̀?
500 ni wọ́n fi fún mi. Wọ́n nítorí pé àwọn fẹ́ ṣe promo.
Iléyá.
1 million náà ṣe tẹ́lẹ̀, nítorí wọ́n fẹ́ ṣe promo, wọ́n fi gba 500. Ẹ̀rí nǹkan ńlá mẹ́wọ̀n. Alálùbáríkà ní Skylight.
Skylight. Ọmọ dáadáa ni.
Olóríire.
Ọmọ.
Gbogbo ẹ̀yin tí ẹ wà mí báyìí náà, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa ráàánú gbà. Ẹ̀yin tẹ́ ń yá wa náà, ẹ máa ráàánú gbà. Gbogbo ẹ̀yin tó bá tẹ́ fẹ́ ra lẹ̀, ẹ máa bọ̀ ní ọ̀dọ̀ Skylight Tower, ẹ máa bọ̀ ń bí o. Ah, ah, ohun ò sì wọ́n jù, kò wọ́n jù.
Ṣé kí ní mọ̀ nínú ìrọ̀rùn ló bá dé o, ìrọ̀rùn ló bá dé o. Ọlọ́run á gbàdúrà yín o, ojú òun tì.
Ọmọ wa náà.
Ẹ̀yin èèyàn wa, àtọkùnrin àtobìnrin, àwọn aráàlú èbó náà ti ń ra ilẹ̀ níbí báyìí. Nítorí wọ́n gbọ́ pé kí náà ń pe títì?
Circular Road.
Circular Road ti wà hàn yín, wọ́n ti wá rà.
Circular, ok.
Circular, wọ́n ti wá rà. Ẹ̀rí nǹkan bẹ̀ wọn pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, ò ní ṣubú láéláé.
Àmín.
Àwọn àáfàá wa tán wà lẹ́gbẹ̀ẹ́ mi, Dr. Oríyọmí Hamzat, bàbá ọmọ léje léje, oníwàrà fana hu mọ̀kánná àlìyà, àgbéga ńlá Ọlọ́run máa ṣe fún ẹ. Ẹ̀yin èèyàn wa, ẹ wá ra lẹ̀ síbí báyìí, ìdẹ̀rẹ̀ ó sì bá yín.
Àmín.
Ìdẹ̀rẹ̀ Estate láwa yìí o, ìdẹ̀rẹ̀ ó bá yín pẹ̀lú ògbọ́n. À ń retí yín, ẹ wá ra. Wọ́n ní nọ́mbà tẹ́ ẹ pè, wọ́n ní bẹ́ẹ̀ ń bí àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́wọ́?
Bẹ́ẹ̀ ni, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Ní kọ́nà sáìdì.
Ó wà ń bẹ̀ ní ọwọ́ comment, ó wà ń bẹ̀.
Wàrà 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 wà bá ara jà.
Ẹ ṣeun, ẹnájì pọ̀.
Ẹ kú palẹ̀ mọ́.
Iléyá.
Eégún ńlá ló máa ń kẹ́yìn ìgbàlẹ̀.
Ní máa fi-
Bàbá Àsàlá ló ń sọ̀rọ̀, ìyàwó bàbá Àsàlá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní agbede o, agbede o, agbede. Ìdẹ̀ra Estate la wà yìí. Ìdẹ̀ra Estate ní orígun mẹ́rẹ̀ẹ̀rin Ìbàdàn, ó kọjá bẹ́ẹ̀, torí inú mi dùn wípé Adébíyí lénìí, èní ni àwa gba allocation tiwa, torí wípé bí a ṣe máa ń ronú, a máa máa rò wípé, ah, ó dìgbà tí n bá lówó kan ńlá, ó dìgbà tí n bá rówó kan ńlá kí n tó ralẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ìdẹ̀ra ti sọ Skylight ti sọ gbogbo ẹ̀ di rọrùn. 1 million náà ń tà, ₦500 ni wọ́n sọ ọ́ lẹ̀. Wọ́n ní kó ní kálukú wa mú tiẹ̀. Orúkọ mi ni Ìyáàfin Tèmítáyọ̀ Adéyínká Adéjùmọ̀. Inú mi dùn lénìí pé èmi náà pẹ̀lú àwọn tó jẹ àǹfààní ilẹ̀ láti ọwọ́ Skylight Towers Properties. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣé púpọ̀. Ìmọ̀ràn tí mo wá fẹ́ gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n ń ronú pé, ah, kí ló dé tí àwa náà ò ṣe lè jẹ́ onílé onílẹ̀, onílẹ̀ onílé? Ẹ wò ó, kì í ṣègbà tí èèyàn bá ní owó rẹpẹtẹ lọ́wọ́ o. Kò dìgbà tí èèyàn bá ní owó rẹpẹtẹ lọ́wọ́. Ṣé ẹ gbọ́? Tẹ́ ẹ bá fẹ́ máa ní, tẹ́ ẹ bá fẹ́ ronú pé ẹ fẹ́ ní ilẹ̀, ẹ máa mú owó, ẹ máa bí ìgbà tí ẹ ń wí àjọ ní ilẹ̀. Bẹ́ẹ̀ ni, kì í tẹ́ ẹ bá ní 10,000, tẹ́ ẹ ní 20,000, tẹ́ ẹ ní 30,000, kò dìgbà tí owó yẹn bá accumulate sí bí one point kinní kan, ẹ máa bọ̀ ní iléeṣẹ́ Skylight Tower Homes and Property. So ní ilẹ̀ Ìbàdàn, ibẹ̀ ni a wà yìí. Ní Ìdẹ̀ra Estate, èmi ti gba tèmi o, lénìí ni mo gbà á. Lágbára Ọlọ́run, òkè òkè ní Ìdẹ̀ra Estate máa máa lọ. Iléeṣẹ́ Skylight Tower, ah, láyéláyé kò ní relẹ̀ mọ́. Lágbára Ọlọ́run, òkè òkè la máa lọ. Ẹ jáde wá, ẹ jáde wá, ẹ jáde wá, ẹ má dejú mọ́lẹ̀, ẹ má náwó fún landlord mọ́. Àwọn landlord oṣooṣù ni wọ́n ń fi lé owó lé. Ẹ jáde wá, ẹ wá mú tiyín. Oníkálukú ló máa ralẹ̀ tó máa kọ́lé. Ìrọ̀rùn la dẹ̀ fi máa kọ́, ìdẹ̀ra la fi máa máa gbé bẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé, ẹ̀yin èèyàn wa.
Ẹ má gbàgbé pé ₦1 million ó nílẹ̀ Ìdẹ̀ra Estate, but lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ó ti di 500,000 nítorí iléyá, iléyá bonanza. Àtàwọn ìyá wa tí wọ́n wá bílẹ̀ ní, màmá mi Bíntà Ayọ̀ Mọ́gàjí, màmá mi Dúpẹ́ Jáyé Sinmi, bàbá mi Túbọ̀sún Ọdúnsì, tọwọ́ ń dùn lógùdù, màmá ìyá wa Ẹfúnṣetán àti tí òrùjú Mùdùsì, gbogbo wọn àti Kàsínàtì, torí gbogbo wọn àti sọ di ₦500,000. Ó yá, júwèé bí.
Ibí yìí, tá a bá kọjá Mùsùlùmí níbí, a kọjá Mùsùlùmí síwájú.
Ẹ ní dé Christian o, ẹ kàn kọjá Muslim.
Ṣé wàá mọ títí tá a lò fún bíi gangan tó máa jẹ́ kó easy tẹ́ bá ń bọ̀ everywhere? Circular road tí Ọ̀yọ́ State Government propose tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. So látòrí circular road yẹn débí, ìrìn díẹ̀ ní ìṣẹ́jú díẹ̀.
5 minutes. Ah.
Ìdẹ̀ra níjọ.
Ìlera ní jàre.
All right now, kò sọ́wọ́.